Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ rí wọn sì pé akọ́ ọ̀sẹ̀ fálẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kí wọ́n wá bá ní ṣe. Ìtarúkú láwo ìtarúkú, ìtarùkù láwo ìtarùkù, ìtarùkù ló kù tátátá. Adífá fún ìgbà, ìgbà ń ṣàwòròde Ọ̀yọ́. Wọ́n ní kó rúbọ kó tó máa lọ. Ó sì gbẹ́bọ ńbẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù. Ó yẹ àwa wẹ́yìn Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ìgbárúlá o, ìgbárúkọ̀, bí a wáyé ẹni àá nígbà. Ọ̀rúnmìlà igi á lọ, Ifá jẹ́ nígbà láyé mi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á ní ìgbà rere o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we have seasons of bliss, seasons of joy, and even the seasons that we do not find comfortable, Ifa would ensure that He grants us the fortitude and the perseverance to be able to pick lessons from it, so that when our seasons of answered prayers come, we'll be able to maintain that season and ensure that it lasts from one generation to the other. Àtèmi àtẹ̀yin á ní ìgbà adùn, á ní ìgbà ayọ̀, á ní ìgbà rere o. Gbogbo ìgbà tó bá kù díẹ̀ káàtó ká wà báyìí, Ọ̀rúnmìlà yóò jẹ́ kí ìgbà náà kó tètè kọjá. Gbogbo ibi náà kò ní ju bí ìṣẹ́jú kan lọ. Ire, ìgbà ire, ìgbà ìdùnnú, òun láàní títí láéláé, tọmọtọmọ, tẹbítẹbí, tìrantìran, nínú ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre wòrìwò fún.
Ire o! Adé bí àti dé, Duchess of